Gbogbo wa, Ọlọ́run jẹ́ kí gbogbo wa káwà dáadáa. Ẹni ẹ̀kọ́ jíjẹ sí nílẹ̀ yìí o, àjẹ sílẹ̀ yìí o. Ẹ má débi tí ìjà ó ti ṣẹlẹ̀. Ẹ bẹ ṣẹṣẹ sí ẹsẹ̀ níbi tí àlàáfíà ó ti wà. Àwọn yẹn sì bọ̀ Ọ̀ṣun ní, àwọn yẹn sì bọ̀ ọmọ kankan. Ọ̀ṣun ní ìsìn, wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe ọdún Ọ̀ṣun báyìí nísìn. Àtàná ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ilẹ̀ rẹ̀ nísìn. Ọ̀ṣun wà, àyè wà báyìí nísìn láti lọ sí Òṣogbo. So wọ́n fẹ́ bẹ̀rẹ̀ Ọ̀ṣun báyìí lọ́wọ́ báyìí. So ẹni tó bá fẹ́ sọ̀sùn kó wọ sọ̀sùn rẹ̀.
Kùránì níbí.
Kùránì náà ló ń bí. So ní nǹkan náà ń wọ́n nìyẹn. Ẹ máa ń gbọ́ làkúyà. Tó ní rẹ̀ gan tó fẹ́ sìn gan, ó yẹ kó wá làáfíà mẹ́rin. Àlàáfíà là ń wá. So kí kẹ́nìyàn kan máa jà àgbèjọ Ọlọ́run ẹ̀ tá à ń tẹnu mọ́ yín tí ẹ̀ lè gbèjọ Ọlọ́run, tí ẹ̀ lè gbèjọ Ọlọ́run, àgbèjọ Ọlọ́run kankan. Àmọ́ kí yín má fòkú ọba mi dáná yọkàlà máa kọ. Ẹ má débi tí a ti jà, òun là ń wá ń dìfẹ́ mu wa, àwọn ń pé àwọn kan wá ń báyìí. Mi ò máa ń tán báyìí o, mi ò máa, mi ò sínú kankan dé, mi ò sí kankan. Ẹgbẹ́ tí máa wà nínú ẹ̀, ẹ bá tó àṣírí mi kò ní dáhùn yàrá yà yín. Fún lẹ́sìn.
Bàbá Òkútagídí tó ń jẹ́ khalifa yìí, ṣé lóòótọ́ ló wá bọ̀ lórí ọ̀rọ̀ ìyàwó rẹ̀? Ó ní ara o, ó lóun lòun ní problem. Nígbà náà òun ò tí ì wọnú kíní ẹgbẹ́ ìṣẹ̀ṣe yìí. Òun sì lọ́dọ̀ bàbá Òkútagídí, ó bá òun sọ̀rọ̀ ẹ̀. Ó sì sọ níwájú àwọn ọlọ́pàá ní lánàá.
Lánàá nìyẹn.
Ẹ o. Ṣé wàá rí gbogbo ẹ̀? A kàn fẹ́ kí gbogbo ayé tó ti gbọ́ ọ̀rọ̀ yìí tó ká mọ̀ yìí pé wọ́n fẹ́ rókù àfáà, wọ́n fẹ́ dọ̀tí Islam, wọ́n fẹ́ dọ̀tí Ìlọrin. Òun ni kò sí ìtumọ̀ kankan bẹ̀. Torí gbogbo àwọn ọmọ rẹ̀ wọ́n á bá wa lánàá ní police station wípé ká dákun, wípé ká gbà wọ́n torí tọ́lọ́run, àwọn ò mọ̀ sí gbogbo tí bàbá wọn ń ṣe. Kọ́dà ẹnìkan sọ wípé òun gbà yìí pé àwọn kan ni wọ́n wá bá tágbówó fún láti ṣe nǹkan báyìí. So nídìí eléyìí, èyí tí à ń sọ yìí, a fi Ọlọ́run ọba tó bú wa, a fi Ọlọ́run ọba yẹn búra wípé bọ́rọ̀ ṣe rí ọ̀lẹ́ ń gbọ́ lẹ́nu wa yìí. Wípé kì í ṣe pé ẹnìkan kan ló parọ́ mọ́, kì í ṣe pé ẹnìkan kan ló mú túláàsì, òun fún rẹ̀ ló ní àáfàá tó jókòó yìí òun ò mọ̀ rí, òun ò bá pàdé rí.
Kì í ṣe pé ẹnìkan kan lọ parọ́ mọ́ iye ọlọ́sùn yìí.
Rárá o.
Wọ́n sì mú un ní tọ́lá àwọn kan sọ pé àwọn bóyá wọ́n mú un túláàsì, wọ́n fọ́ọ̀sì ẹ̀ pé kó máa sọ̀rọ̀.
Kò sí ẹnì Lánàá, kò sẹ́ni kankan tó mú un túláàsì. So ọ̀rọ̀ ṣe rí nẹ, òun láfi ká tó dé police station ní láàárọ̀ yìí, ọ̀nà láwà láti ní wọ́n ti gbé wá sí court. So ìfọkànsí wa tẹ́ẹ̀nà dá fún wa, tẹ́ẹ̀nà dá fún wa. Ká tó dé police station láti ní case wa ti wà ní court. So gbogbo bó ṣe rí tọ̀, ó ti kúrò lọ́wọ́ tiwa, ọwọ́ ìjọba ní ló wà.
Èyí tá a fẹ́ béèrè náà nù pé níbo ló dé dúró déédéé ibi
tó dé dúró nísìnyí, wọn ò gba béèlì ẹ̀, wọ́n ti ní kó máa lọ sí prison.
Ọlọ́run kọjá rí fẹ́. Ẹ má di tẹ̀lé ọ̀gá nù.
Ẹ sì má ṣe àwọn tí ń bẹ lẹ́yìn mi léṣe. Inú lẹ́kọ́ tá a kọ́ àwọn àgbàlagbà ọgbẹ́ ni ẹ wá o. Ẹ má bà wá lórúkọ jẹ́, ẹ sì má bẹ̀sìn wa lórúkọ jẹ́, ẹ sì má bà lù wá ní orúkọ jẹ́. Ẹni bá ti wá gbà kípìlẹ̀ wọn bàjẹ́, òun náà bàjẹ́ pẹ̀lú ètò rẹ̀ náà bàjẹ́. Kó lè má bàjẹ́ látòrí ẹ̀ wá, kì í ṣe torí ìjà rárá. Ìsìláàmù ò ní bàjẹ́ o, Ìlọrin ò ní bàjẹ́ o, ó pa àbọ̀ ò ní bàjẹ́. Sálámù alaykum.
Bàbá fífẹ́ kí ẹ tó lọ, ẹ dákun, àwọn ọmọ àwọn oníṣẹ̀ṣe pọ̀ lérí ọ̀rọ̀ Ìlọrin, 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 fáwọn sáà fẹ́ gbà lọrin. Kí lẹ́yìn Ìlọrin ṣe fún wọn gan tó fi jẹ́ pé Ìlọrin ni wọ́n sábà focus? Kí lẹ rò pé ẹ ṣe fún wọn? Ẹ dákun, ẹ ṣàlàyé ẹ fún wa.
Alhamdulillah, kò sí nǹkan kan tí Ìlọrin ṣe fún àwọn ẹlẹ́bọ tó tayọ nkẹyọ kan ní Ìsìláàmù náà ní dààmú wọn. Ìlọrin ọ̀lẹ́sẹ̀ kan má ọ̀sẹ̀ iná kò fi ṣe kí kò sí ní tàbí ṣẹ̀ wọn. Ìlọrin wá tún ní ìlú kan ní sẹ́gbẹ́ ní baldatu mudifa, ìlú tí gbàlejò, ìlú tí gbà àlejò pẹ̀lú ìfọ̀yàbalẹ̀ nílọrin. Gbogbo yìí tá a ṣe fún wọn, tá a gbà wọn lálejò ni wọ́n wá rò pé ní ìgbà wọn lálejò pé ẹ máa gbé pẹ̀lú wa, ó ti túmọ̀ sí pé ẹ ti di ara wa. Ara bẹ́ẹ̀ kọ́, àfihàn lẹ̀, ẹ máa bá ìṣe yín lọ bẹ́ẹ̀ bá ti ń ṣe. Àmọ́ ní tó jáwọ́ gbà yín lálejò ni pé ní bóyá a lè tàtàrà pa àgbà yín lálejò sọ yín délé rí rẹ̀.
Àwa lè torí pé àgbáyé lálejò kẹ́ ẹ wá sọ àwọn ọmọ wa sílẹ̀.
Yanjú ẹ̀ gẹ́gẹ́ bí àyà tẹ lò lẹ́ẹ̀kan pé inna dina indallahi ìsìlámù, kò sẹ́sìn mi lẹ́yìn ìsìlámù wa, wa ma yabtagi ghayra ìsìlámù dina, ẹni bá tún ṣe nǹkan mi lẹ́yìn ìsìlámù, fala yaqbala minhu, ọlọ́run náà nígbà lọ́wọ́ ẹ̀, wa huwa fil akhirati minal khasirin, tó bá tún díjà kìámù tó wọ́n tún ṣòfò. Eléyìí ń nísìnyí ẹ̀ kàn dojúkọ lọrin ni lọrin ò ṣe dojúkọ, ẹ kàn bínú lọrin ni lọrin ò ṣe bínú, torí pé omi àti ẹ̀jẹ̀ mọ̀lánà tí wọ́n fi dá ìlú yomi alukurani ni. Gbogbo àwọn àgbàlagbà tàná alukurani ni, gbogbo àwọn àlùfáà tó ní alukurani ni, àkóńbi alukurani. Gbogbo àwọn tẹ́ bá ń wí ikú yìí, wọ́n ń wí ni bàbá alukurani ni. Bàbá tá a dákọ́ lẹ́ẹ̀kẹ́, bàbá Mudiru Mẹ́kàl, wọn ò ní kẹ̀kẹ́ jà alukurani lọ. Bàbá Ṣé Adam, wọn ò ní kẹ̀kẹ́ jà alukurani lọ. Bàbá Alájí Àgbà, wọn ò ní kẹ̀kẹ́ jà alukurani lọ. Kí la wá ṣe fún yín lọrin tí wàhálà fi pọ̀ tó báyìí? Kó má bàa di wàhálà náà la fi wáyà yìí náà.
Ó yá, kó ohun tó ń ṣe tí ń jẹ́ sí wọn kó jáde ká lọ sọ́nà tí ń jẹ́ ẹ̀sìn ju Ìsìlámù lọ.
Orúkọ mi ni Amirul Jaysh Abu Haji.
Tó ní ìdọ̀tí
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í sọ̀rọ̀ ìjà, kì í sọ̀rọ̀ jàgídíjàgan, ọ̀rọ̀ ẹ̀sìn ni, ọ̀rọ̀ ká bára wa sọ̀rọ̀ kó yíra wa, nítorí pé tí kì bá ṣe tèèyàn kì í gbà á. Tí ẹlẹ́bọ abọ́lọ́sùn àbọ̀dé kankan tó bá wọ̀ lọ́rin wá, àbá yín jà, torí pé home of peace ní ìlú Ìlọrin, ìlú àlàáfíà. Ẹnikẹ́ni ló lè wọlé wá tí ó sọ pé òun fẹ́ wá gbé Ìlọrin. Àmọ́ kẹ́lẹ́ fẹ́ gbé nǹkan kan látọwọ́ yín sọ́wọ́ wa táwa gbà á, àwa kì í ṣe bẹ́ẹ̀, torí pé lan nabra albaba walau da'ana walau kazana ulala alwana. Insha Allah al-karim, ìlú Ìlọrin ìlú àlàáfíà ni, kò sí wàhálà, kò sí jàgídíjàgan, kóníkàlùkù mọ̀ wà ní àlàáfíà rẹ̀. Àbẹ́lẹ́bọjà àbọ́lọ́sọjà, àmọ́ ń tá àfẹ́ nílùú Ìlọrin tí bàbá ọba ìlú Ìlọrin tí wọ́n lòdì sí, tí wọ́n ò fẹ́, tí wọ́n àgbàlagbà àgbàlagbà tí wọ́n nílùú Ìlọrin táláwọn ò fẹ́, òun ni kẹ́ ẹ já jìnnà sí. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Ṣe fídíò sọ pé kò rí bẹ́ẹ̀, ṣe fídíò sọ pé ọ̀parọ́ ni kó tó dọ̀rọ̀ ìjọba nígbà tí ó sì ṣe é, òun ni ò ṣe òun. So bó ti ní báwọn nísìnyí, ó kù sí ọwọ́ ẹ̀. Wọ́n ti ní kó máa lọ rìmáǹdì títí di ìgbà tí wọ́n dá fún wọn, tí wọ́n tún wá ṣègbẹ́jọ́ káwọn ọlọ́pàá kó lè parí ìwádìí wọn. Bó ti jẹ́nu, ọlọ́pàá sanwó alẹ́ sàn.
Kí ni ìmọ̀ràn àbí ọ̀rọ̀ ìgbaniníyànjú tẹ́ fẹ́ sọ fún àtàjẹ́ mùsùlùmí?
Ìmọ̀ràn fún ọmọ mùsùlùmí méjì náà ni. Àkọ́kọ́ ni pé gbogbo tí ń jẹ́ mùsùlùmí àgbáyé, ẹ̀sìn wa tó wa lò, ẹ̀sìn wa ó ti tó wa. Kò sí tá ń wá tí ò sínú Kúránì, kò sí tá ń wá tí ò sínú ẹ̀sìn wa. Kí là ń wá káàkiri? Ẹni tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí nísìnyí, nígbà tí wọ́n béèrè orúkọ rẹ̀ pé kí ni súnà rẹ̀, ó ní Rámọ́tàláì ni wọ́n sọ.
Tó já mọ̀ pé mùsùlùmí ni.
Kí ló wá débi Ọ̀ṣun? Ẹ wò yí tó wá wẹ̀ lọ́dọ̀ wájú ní ilẹ̀ nísìnyí, èyí tó lọ ṣe tó lóun fẹ́ bọ odò lóko olówó tí ń sọnù fídíò pé ọmọ Ìlọrin níbẹ̀, fídíò mi dáadáa, ọmọ Ìlọrin níbí.
Bẹ́ẹ̀ni.
Òun náà ti wá wẹ̀ ń jó ní nígbà tá a béèrè orúkọ rẹ̀, ó ní Mariam Kí lẹ̀ ń wá kiri gan?
Ó ní Mariam lórúkọ Débẹ̀ olóhùn mọ́lálàkàlà ni.
Ìjọba ti dá sí ó dẹ̀ lè sọ tí ó tọ́.
Bọ́rọ̀ náà ti lọ́nu.
Gba àwọn lọ sí correctional center, wọ́n ní kó máa lọ sí.
Àwa ti ṣe ń
Ayé máa bọ́ lọ́pọ̀ ẹ̀wọ̀n àwọn àmọ́ bí wọ́n lọ.
Pẹ̀lú ògbó Ọlọ́run mi tọ́ ibi tẹ́nu rẹ̀ ti
Kúra.